Ṣe rí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí Facebook tó dẹ̀ ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Àwọn àgbàlagbà, àwọn tó jẹ́ wípé abiyamọ ni wọ́n, tán ti bí ọmọ, tán ti lọ́mọ ọmọ. Ipò àgbà ló yẹ kán máa bá gbà náà, especially àwọn tó wà lórí Facebook. Ẹ wo àwọn kan tó yẹ pé wọ́n wà lórí Facebook, wọ́n ti ń jà, ìjà tí wọ́n ti ń jà yìí láti bí 8 years ago, if I can remember. Ìyàwó mi ní oyún ọmọ mi kan, ọmọ mi obìnrin, ni wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yẹn bí 8 years ago sí 9 years ago ni wọ́n ti bẹ̀rẹ̀ ìjà yẹn. Up till now, wọ́n dẹ̀ ń ja ìjà yẹn, wọ́n sì ń jà lọ lórí Facebook. Ẹ dúró ná, ṣẹ́yìn ò mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń ṣe lórí Facebook yìí, ṣẹ́yìn ò mọ̀ wípé wọ́n ń bá yín keep ẹ̀ ni? Àwọn ọmọ tẹ́ ẹ ti bí sílẹ̀, àwọn ọmọ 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 yín tó ń bọ̀ lọ́la, wọ́n máa máa wo gbogbo àwọn nǹkan tẹ́ ń ṣe lórí Facebook yìí náà. Ìjà tẹ́ ti ń jà láti 8 years, fine, kò sẹ́ni tí èèyàn lè bá ara èèyàn jà, ààrẹ má jà kan ò sí. Bẹ́ẹ̀ ni, even àwọn àtẹ̀yìn gan, wọ́n máa ń bára wọn jà. A lè jàjà orí àwọn bọ̀. Ìjà tẹ́ ẹ bá ti ń jà tó ti fẹ́ máa fa ẹ̀mí lọ, tẹ́ ti ń threaten ẹ̀mí ara yín lórí ọ̀rọ̀ pé ẹ ń jà lórí Facebook yìí. Ẹ̀yin kan ẹ pera yín ní ọmọ ewé, ẹ̀yin kan ẹ pera yín ní ti ẹ pera yín lọ́mọ ayé. Ṣé ti understand? Tó wá jẹ́ wípé ẹ wá ń ja ìjà yẹn débi wípé ẹ wo nǹkan tó fẹ́ lọ yọrí sínsìn. Ìwọ tó o bá ti ń wo ìjà tí wọ́n máa ń jà lórí Facebook yìí, ẹ́ láwọn tó jẹ́ wípé wọn kì í ṣe ọmọ kékeré o, àgbàlagbà ni wọ́n o. Wọ́n ní ipò àgbà láti máa ń bá gbà náà. Àti rí lórí Facebook tí wọ́n jára wọn sí wòwò lórí ìjà tí wọ́n jára wọn wá ṣá orí Facebook yìí láwà náà. Gbogbo nǹkan tẹ́ ń ṣe, gbogbo àwọn ọmọ tẹ́ bí sílẹ̀ àtàwọn generation tó ń bọ̀ lọ́la, ẹ́ irú legacy wo lẹ́ ń fún wọn sílẹ̀? Àkọsílẹ̀ wo lẹ́ ń kọ sílẹ̀ fún wọn? Ẹ lè bára yín jà, fine, ṣùgbọ́n kì í ṣe pé ká máa bára yín jà tó ti wá ń di bí wípé ẹ ti ń lépa ẹ̀mí ara yín, ẹ ti ń fẹ́ para yín. Ẹ wo orú eléyìí tí Dorcas tó ṣe lẹ́nujọ́ mẹ́ta yìí, tó gbéra láti ibi tó wà, ṣé UK náà lọ pé yẹn wà ní, tó gbéra tí ìwọ náà lọ sí, tó lọ sí Nàìjíríà, tó lọ sí ṣọ́ọ̀bù ẹni tó jẹ́ wípé ìwọ àti ẹ̀ cat and rat ní. Kí ló lọ ṣe ń ṣọ́ọ̀bù ẹ̀? Ẹ wo ibi tó yọrí sí. Gbogbo orú nǹkan báyìí, ṣó yẹ kí àwọn ọmọ tẹ́ bí àti àwọn ọmọ táwọn ọmọ yín máa bí, generation yín tó ń bọ̀ lọ́la, ṣó yẹ kán bá ru legacy báyìí? Gbogbo ìjà tẹ́ ti ń jà láti bí 8 years lẹ́yìn tẹ́ wà lórí Facebook tẹ́ ń jà, àwọn ọkùnrin kan náà dẹ̀ tún wà pẹ̀lú wọn, àwọn èèyàn ọpọlọ wọn, orí wọn ò pé tí wọn. Ẹ̀yin tó yẹ pé kẹ́ tún, ẹ̀yin tó yẹ kẹ́ correct wọn, ẹ tún darapọ̀ mọ́, ẹ ń darapọ̀ mọ́ ìjà tó ń jà. Ẹ worú ìgbésẹ̀ tí Dorcas tó gbé, ẹ wo ibi tó yọrí sí. Tí kì bá ń ṣe ìjà tẹ́ ti ń jà láti bí 8 years, ẹ wo nǹkan tó fẹ́ máa dì láàrin ara yín. Kẹ́rí àwọn ọ̀rọ̀ yẹn, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́tipẹ́. Gbogbo wa náà la wà lórí Facebook náà, but nǹkan tí ò bá kànyàn ń gbà míì, èèyàn ò kì í dá sí i. Àwa ń wò wípé bó ṣe ń lọ yìí, ṣe ti understand, ó ti fẹ́ máa la ti ẹ̀mí lọ lórí ìjà yìí. Ẹ ti gbé ara ìwòwò ara yín, ẹ ti gbé síta. Many things ló ti ṣẹlẹ̀ lórí pé ẹ ń bára yín jà. Ẹ mọye ìgbà tán ti lọ kára wọn mọ́lé lórí ìjà yìí náà ni, tí wọ́n ti jọ tó ti lọ kára wọn mọ́lé. Ẹ mọye ìgbà tán ti bà mọ́tò ara wọn jẹ́ lórí ìjà yìí náà ni láti 8 years ago. Ah, ẹ lè máa cast cruise, ṣe ti understand? Ìṣá nìyẹn, ẹ lè fi ra yín cast cruise, ìyẹn normal, but tó bá ti ń la ẹ̀mí lọ, ah, ó ti ń fọ́kìn náà. Tẹ́ ti ń lépa ẹ̀mí ara yín, kí la gbé kí lẹ jù? Ẹ pera yín, kẹ́ ẹ bára yín sọ̀rọ̀ náà. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí Facebook lèmi bá wí o, èmi ò dúró sẹ́yìn anybody. Ṣe ti understand? Irú legacy wo lẹ ń fi sílẹ̀ fún àwọn ọmọ tá a ti bí àtàwọn generation tó ń bọ̀ lọ́la? Ẹ wo eléyìí tí Dorcas ṣe ń sìn, ṣó yẹ kó lọ sí ṣọ́ọ̀bù ẹni yẹn? Kí ló lọ ṣe ń bẹ̀? Ẹ sọ fún mi náà. Òun ni mo ṣe máa ń sọ wípé ẹni tó máa bá ní wá.
Tó bá bá ní wá tán, tó bá délẹ̀ tán, tó ti délẹ̀ tán, kò ní bá ní débẹ̀. Ṣé ẹ ti understand? Mo ṣáà mọ̀ pé kí Dorcas bó ṣe wà yẹn, kó tó lọ sí ṣọ́ọ̀bù ẹni tó lọ, ìyẹn ṣé ìyá Adébùhárí tó lọ sí ṣọ́ọ̀bù ìyá yẹn, á láwọn méjì mẹ́ta kan tó pè, kò lè dédé lọ. Tó bá jẹ́ pé irú àwọn méjì mẹ́ta yẹn tó pè tán jọ sọ̀rọ̀, ṣé ẹ ti understand, tán bá fún ní ìmọ̀ràn gidi ni, kò ní lọ. Ẹni tí wọ́n lọ bá nínú tó lọ, tó fẹ́ lọ bá nínú ṣọ́ọ̀bù ẹ̀ tó lọ wá kí ni, ṣé ó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ ní àbójọ́ ta ẹ̀? Ṣé ẹjọ́ ń sọ̀rọ̀ ni? Ẹni tó jẹ́ pé lórí Facebook ẹjọ́ máa ń búra yín ni, ẹjọ́ gba tara yín, kí ló lọ ṣe nínú ṣọ́ọ̀bù ẹ̀? Tó bá jẹ́ wípé àwọn tó kó tó lọ síbẹ̀, àwọn tó pè bíi méjì mẹ́ta, wọ́n ti pè sákìyèsí ni, tí wọ́n sọ fún pé ò ní láti lọ, irú nǹkan tó ṣẹlẹ̀ yìí ò ní ṣẹlẹ̀ náà. Ẹ wo àti ọdún bíi 8 years tẹ́ ẹ ti ń bára yín jà lórí Facebook. Tó bá jẹ́ wípé energy tẹ́ ń lò yẹn, bẹ́ẹ̀ ṣe ń pariwo tẹ́ ń bára yín jà yẹn, tó bá jẹ́ pé irú energy yẹn gbogbo yín lẹ́dẹ̀ lérò lórí platform yín, gbogbo ẹ̀yin tẹ́ wá ń bá tẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe lórí Facebook yìí, ṣe ti understand, tẹ́ ń bára yín jà lórí Facebook, táwọn ọmọdé wà nù yín, àgbà wà nù yín náà, ọkùnrin wà nù yín, obìnrin wà nù yín náà. Òkè táwọn ọkùnrin, táwọn obìnrin bá wá ń ṣe anyhow, ẹ̀yin ọkùnrin tẹ́ tún wà láàrin wọn náà, ṣé ó yẹ kẹ́yìn náà tún máa ṣe láńgbáláńgbá ni? Definitely, ohun kan tó fi ń yé wa ni wípé àwọn ọkùnrin tó wà láàrin gbogbo àwọn tó wà níbi ìjà tán máa ń jà lórí Facebook gan, àwọn gan ò tó lé, because tó bá tó lé ní bó ṣe jẹ́ ọkùnrin yẹn, ó yẹ kán lè tó àárín àwọn obìnrin. Confam, ó yẹ kán lè tó àárín àwọn obìnrin yẹn láti settle àárín yẹn láti bí 8 years. Ẹ̀dẹ̀ ń ja ìjà yẹn up till now. Gbogbo energy tẹ́ ń lò láti bí 8 years yẹn, ẹ́ tẹ́ fi ń pariwo, tẹ́ fi ń jà, tẹ́ fi ń gbé ìwòwò ara yín síta, tẹ́ fi ń threaten ara yín, tẹ́ fi lọ ń ba mọ́tò ara yín jẹ́, gbogbo yín tẹ̀dẹ̀ ń jà lórí Facebook yìí pátápátá, gbogbo yín pátápátá lẹ lérò lórí Facebook náà, gbogbo yín pátápátá lẹ lérò lórí Facebook táwọn èèyàn follow yín. Irú ìjà tẹ́ máa ń jà yẹn, irú ariwo tẹ́ máa ń pa yẹn, tẹ́ bá fi ń jà fún àwọn ọmọ Yorùbá, ẹ mọ̀jà tẹ́ máa jà fún wọn ni tẹ́ máa fi gbẹnu wọn sọ̀rọ̀. Irú bí ìyà ṣe ń jẹ àwọn ọmọ Yorùbá yẹn, ẹ kẹ́ máa bá wọn rán ìjọba létí, kẹ́ máa jà fún àwọn ọmọ tá a ti bí sílẹ̀ àti àwọn ìran tó ń bọ̀ lọ́la, because gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí Facebook yìí, tẹ́ ń bára yín jà, tẹ́ ń lépa ẹ̀mí ara yín, gbogbo yín lẹ lérò lórí péjì yín. Tẹ́ ẹ bá sóbà, gbogbo ayé máa gbọ́. Tó bá jẹ́ wípé gbogbo energy yẹn lẹ wá fi ń jà fún àwọn ọmọ Yorùbá, ẹ wò, ẹ lọ sílẹ̀ Yorùbá, ebi ń pa àwọn èèyàn seriously, kò sóúnjẹ, kò sí nǹkan kan. Eléyìí tẹ́yìn wá fi ń jà, tẹ́ fi ń gbé ìwòwò ara yín síta, tẹ́ fi ń fọlọ́pàá múra yín kiri yẹn, kóńkálukú yín wá máa jáde lórí platform ẹ̀, lórí Facebook ẹ̀, kó wá máa jáde, kó máa rán ìjọba Nàìjíríà létí wípé ebi ń pa àwọn ará ìlú, pé kí àwọn ìjọba kí wọ́n ṣàánú àwọn ará ìlú. Kẹ́ ẹ máa fi voice tẹ ní, ohùn tẹ níyẹn, kẹ́ ẹ máa fi ran àwọn ọmọ Yorùbá lọ́wọ́, kàkà kẹ́ ẹ ṣe léyìí. Àmọ́ pé ẹ̀yin lẹ ní orí Facebook yín, kò sẹ́ni tó bá yín ní, ṣe ti understand? But at the same time, ó yẹ kẹ́ ẹ máa fi ran society lọ́wọ́, kàkà kẹ́ ẹ fi ṣe léyìí. Àwọn ìjà lẹ́ ń bára yín jà, láwọn ìjà tẹ́ ń jà tó jẹ́ wípé kò sí nǹkan kan tí àwọn ọmọ tẹ́yìn gan bí àti àwọn ọmọ táwa gan bí àtàwọn generation wa tó ń bọ̀ lọ́la, kò sọ́gbọ́n kankan tán fẹ́ kọ́ ń bẹ̀. Nítorí irú legacy wo, irú àkọsílẹ̀ wo lẹ́ ń kọ sílẹ̀ fún àwọn ọmọ yín, ọmọ tiwa àtàwọn generation tó ń bọ̀ lọ́la? Ṣé gbogbo nǹkan tí ẹ ń ṣe lórí Facebook yìí, tó bá dọ̀la, àwọn náà ẹ bá bẹ̀rù pé wọ́n Facebook ń keep ẹ̀ fún wọn, wọ́n máa wò lọ́la? Ṣé lè táwọn tàná ṣe ṣáwò máa wò ni? Wọ́n máa wò lọ́la. Ok, ṣé àwọn ìjà bẹ́ẹ̀ ṣe máa ń bẹ́ ṣe ń bára yín jà láti bí ọdún 8, tẹ́ lẹ́mìí ìdáríjì, tẹ́ ń gbé ìwòwò ara yín jáde, tẹ́ ń ṣépè fáwọn ọmọ àwọn ọmọ ara yín, àbí ṣé gbogbo bálabàla yẹn náà ni káwọn ọmọ táwa náà bí àtàwọn ọmọ tẹ́yìn gan bí, generation tó ń bọ̀ lọ́la, àwọn yẹn ni káwọn legacy yẹn ni káwọn wá máa wá wò lọ́la, àbí? Ẹ̀yin náà, ṣó make sense náà? Òun la ṣe wò pé a gbọ́dọ̀ bá yín dá sí. Láti bí ọdún 8 tẹ́ ti ń ja ìjà tẹ́ ń jà, ṣe rí pé àbá yín dá sí ti wà lórí Facebook yìí láti bí ọdún 8 yẹn? Ẹ ṣe normal lórí Facebook o, ẹ ṣe normal náà. Bẹ́ẹ̀ ṣe lérò yẹn gbogbo, tó bá jẹ́ pé láti bí ọdún 8 yẹn tẹ́ ti bẹ̀rẹ̀ ìjà yẹn up till now, ìjà yẹn ò dẹ̀, ìjà yẹn kàkà kó sàn lára ìjà yẹn, ó ń pele sí lójoojúmọ́ ni. Kàkà kó sàn lára ìjà yẹn, ó ń pele sí lójoojúmọ́ ni. Àwa tí ẹ̀ kọ́kọ́ rò pé ńgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ìjà yẹn, àròpọ̀ ń kà sí cruise ni. Èmi rò pọ̀ ń ká sí cruise ni. Nígbà tó ti wá di bí wípé wọ́n ti ń lẹ́mìí ara wọn, wọ́n ti ń jára wọn sí wòwò, wọ́n ti ń gbé ọmọ ara wọn ṣépè, Ṣé ti understand? Àwọn tí mo kàn wò pé wọ́n ń ṣeré, wọ́n ń ṣeré ọwọ́ ni. Àti wá rí pé ìjà yẹn ti wá ń lọ, ó ti ń lọ. Ẹ wo nǹkan tó ń dìnà. Ẹ wo nǹkan tí ìjà yẹn, ẹ wo nǹkan tó ń dì. Irú legacy wo lẹ́ ń fi sílẹ̀ fún àwọn ọmọ tá a ti bí àtàwọn generation tó ń bọ̀ lọ́la? Ẹ sọ fún wa. Ẹ jẹ́ lọ so ewé agbéjẹ́ mọ́wọ́. Ẹ sọ ewé agbéjẹ́ mọ́wọ́. Ẹ parí, kí lẹ́ ń jà fún? Àìmọye many things téèyàn lè ṣe lórí Facebook tí kìí ṣe pé bóyá ẹ máa máa bára yín jà. Ẹ lè bára yín jà normal, kẹ̀kẹ́ screws, ìyẹn ò ní mínì. Ṣe ti understand? Bó ṣẹ̀dá tí ò kì í jà, àwọn àtẹ̀yìn gan máa ń jà. Kò sẹ́ni tí ò kì í bínú. Ṣe ti understand? Anybody ló máa ń bínú, but tó o bá tún bínú náà, o wà ní bínú bínú kó wá bínú débi wípé ẹ fẹ́ máa para yín, ẹ ti ń lé ẹ̀mí ara yín, ó ti pọ̀ jù náà. Ṣẹ́yìn mọbi táwọn ọmọ yín máa dé lọ́la ni? Èní la rí, kò sí ẹ̀dá tó mọ ọ̀la. Ọ̀la jìnnà gidi gan. Àbò rò pé ọ̀la tílẹ̀ máa mọ́ ni? Èèyàn mi, kì í ṣe ọ̀la tílẹ̀ máa mọ́. Ọ̀la, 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 ọ̀la. Gbogbo ẹ̀yin tẹ́ ń jà lórí Facebook yìí, àwọn ọmọ yín, ọmọ ọmọ yín, wọ́n tún sì máa pàdé, tán sì jọ máa ṣe nǹkan fúnra wọn. Ẹ̀yin ẹ̀ ń ja ìjà, ìjà díjú tẹ́ ẹ fẹ́ díjú pa nítorí wípé nǹkan tó ń ṣẹlẹ̀ lénìí. No, ṣé wọ́n mọ ọ̀la ni? Ó mọ ọ̀la náà. Òun ni mo ṣe ń sọ wípé ẹ ti ń ja ìjà yẹn, ẹ ti ń gbé débi wípé ẹ ti ń lé ẹ̀mí ara yín, ẹ rú ọ̀la. Nígbà tẹ́yìn bá dàgbàdàgbà, tẹ́ ẹ bá fọwọ́ páwú, tẹ́ ẹ bá fèrìgì jòbì, tẹ́ ẹ bá padà lọ síbi tẹ́ ẹ ti sàn wá bí omi àmù, àwọn ọmọ tẹ́ ẹ bí sílẹ̀ ló máa kù àti àwọn ọmọ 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 yín. Ẹ̀yin sì ẹ̀ ń ba òní jẹ́. Tó bá wá di ọ̀la ọ̀la yẹn, táwọn ọmọ ọmọ yín àtàwọn ọmọ yín tán bá jọ wá pàdé, tí wọ́n nífẹ̀ẹ́ ara wọn, ọ̀tán jọ ń ṣe nǹkan pọ̀, tí nǹkan dà wọ́n pọ̀, tí gbogbo orú nǹkan tẹ́ bá ń ṣe yìí tán bá wá lọ rí lọ́la ọ̀la ńkọ́? Ẹ fẹ́ máa ba ọ̀la ọ̀la àwọn ọmọ yín jẹ́. Òun la ṣe ń sọ fún yín wípé ẹ sinmi agbájá, ẹ má ja ìjà kankan mọ́ nítorí àwọn ọmọ tẹ́ bí sílẹ̀. Ẹ má dá ọ̀tá sílẹ̀ láàrin àwọn ọmọ yín, nítorí wípé ọ̀la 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 wọ́n á sì rìn pàdé. Irú èmi tí mo bá ń dá sọ́rọ̀ yìí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ìwọ tó bá ń jẹ́ ewé, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ìwọ tó bá ń jẹ́ ayé, ìwọ tó ń jẹ́ ọmọ ewé ni mí o, kíní kan mi ò sí lẹ́yìn anybody. Èmi wá láti sọ̀rọ̀ fún yín kẹ́ ẹ lè ronú. Peace lèmi wá fún. Normal, àwa gan ò kó àwọn tó máa ba tèèyàn jẹ́, à kó wọn jẹ́. Láwọn tó máa parọ́ mọ́yàn, nǹkan téèyàn ò ṣe tó máa léèyàn ṣe, tó máa sọ lórí Facebook, àwa gan ò àkóró àwọn bẹ́ẹ̀, àkó wọn jẹ náà. Àwọn tó jẹ́ wípé wọ́n á máa ṣépè fún ọmọ kékeré, wọ́n á máa ba tèèyàn jẹ́, ẹ máa parọ́ nǹkan téèyàn ò ṣe, ẹ máa parọ́ ẹ̀ mọ́yàn. Àwa gan ò kóró àwọn èèyàn báyẹn jẹ. Má parọ́ mọ́yàn, má ba tèèyàn jẹ́. Kẹ́ máa ra àràbó máwọn èèyàn yẹn kò make sense. Ẹ jẹ́ kó rí Facebook, ẹ jẹ́ kó rí múmí, ẹ jẹ́ kó rí Facebook, ẹ jẹ́ kí atẹ́gùn gidi kó fẹ́ sórí Facebook. Ẹ jẹ́ ká tún gba, ẹ jẹ́ ká tún ṣe new thing. Ogun ìjà, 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 ìjà lórí Facebook, ó ti sún wa láti bí ọdún 8, ó ti sún many people. Ẹ jọ̀ọ́, a fẹ́ fún àwọn ọmọ wa, a fẹ́ fún wọn ní legacy gidi. Ìjà yẹn ti pọ̀ jù, kí ló dé?